Ti wà láti ṣe, bó jẹ́ tíjó ṣẹ́yìn wà láti jó. Onílù mi bá mi fìlù sí i, kò jẹ́ ká wá pèdè fáwọn tó mòye. Bó jẹ́ tèrè àti wà láti ṣe, bó jẹ́ tíjó ṣẹ́yìn wà láti jó. Onílù mi bá mi fìlù sí i, kò jẹ́ ká wá pèdè fáwọn tó mòye. Àpòlàdé olóhùn àrò ọmọ eriwo. Àpòlàdé olóhùn àrò ọmọ eriwo. Tèmi tó mi lẹ́rù má dínkù o, ọmọ eriwo. Àpòlàdé olóhùn àrò ọmọ eriwo. Tèmi yé mi lọ́kàn ní.
Ẹ tún káàbọ̀ sórí ètò àjọrò fúnrọ̀lẹ́ òní o. Ọlọ́run ọba ògo ni forúkọ yín o. Ọba àrí ìró àlá, ọba dáńbí òwú, ọkọ ṣoṣo àjànàkú tí mi gbọ́ kìjikìji. Ọlọ́run ọba tó lẹ̀mí tí òjé ó bọ́ ṣe bí wòye ìjẹjọ́ leléyìí. Ta tún pàdé lórí ètò bí eléyìí tá gbà tá a ṣe tán tá a lọ tá a ní ká tún pàdé léni láyọ̀ kẹ́lẹ́mì má gbà á. A fi gbogbo ògo èèyàn àti ọlá àti ọpẹ́ fún Ọlọ́run ọba tó lẹ̀mí tí ò jẹ́ ó bọ́. Ẹ káàbọ̀ sórí ètò àjọrò àyọkàdé ọ̀túnla. Ẹ má darí ọ̀rọ̀ pọ̀ lóhùn jàre. Ẹ káàbọ̀ sórí ètò àjọrò fún tìrọ̀lẹ́ òní bí tá a ti jọ máa ń gba ọ̀rọ̀ tá a jọ máa ń jọ̀rò. Ṣé bẹ́ẹ̀ yẹ àgbàlẹ̀ sọ pé ohun abádìjọrò jíjọ ló ń jọ, gígùn ló ń gún. Ẹ níbi tá a ti máa ń gbara wa níyànjú, níbi tá a ti máa ń gbọ́ oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ ní abẹ́ ọ̀run, gbogbo nǹkan tá a ti rò pé kò lè ṣẹlẹ̀ tàbí ohun tá a ti rò yìí pé tó bá ṣẹlẹ̀ báyìí báwo la ti fẹ́ ṣe é sí. Ẹ níbi tá a ti jọ máa ń jọ́rò. Ẹ ọlọ́dẹ̀ ọ̀rọ̀ pọ̀ yín náà ni o, ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ọmọ bíbí ìlú Gbọ̀ngàn, ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé, máa ní èmi nìyẹ̀rú ọ̀kẹ́ ọlọ́fà máa jọ. Èmi náà ni Ọlálọ́mí ọmọ abíṣujú kọ ìjàkadì kátàkìtì lóru ọ̀fà ìjàkẹ́ ìjàkẹ́ tí wọ́n ń jà lọ́fà lọ́jọ́ ọjọ́ sí oṣojú ebè oṣojú koro nínú oko ìbáṣojú olóko nẹ́wọ̀ olóko ìbá làwọn. Èmi lọmọ mọ́kànmọ́kàn mọ́kàntà jà, èmi lọmọ bí òmù òjẹ́ ń bọ ẹni ṣu jẹ ọjọ́ tí ó bẹ́ tó wá mú ni ṣú bàjẹ́. Ẹ wo, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ jẹ́ ká tún jọ gbádùn ètò àjọrò fún ti ìrọ̀lẹ́ òní. Dayọ̀ Agboola rédíò TV náà la wà níbi tá a ti ń dábí ẹdun tá a ti ń rọ̀ bí òwe. Mo ní Baltimore la fi kalẹ̀ sí. Baltimore nípínlẹ̀ kan tó ń jẹ́ Maryland ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ ṣé o ẹ̀yin ènìyàn wa gbogbo. Ní orúkọ Láìdé Ọ̀rọ̀pọ̀, ní orúkọ Dayọ̀ Agboola rédíò TV, ní orúkọ ọkọ mi orí afẹ́fẹ́ Skìlá, a kí gbogbo yín o. Ẹ ṣé, ẹ kú àyẹ̀sí, ẹ kú àpọ́nlé, ẹ kú ìnáwó, ẹ kú ìnára ti last week. Ṣe rí àtẹ̀yìn tẹ́ pè wọlé tẹ́ jẹ̀bùn, owó lẹ ná o, torówó lẹ fi ra dátà, owó lẹ fi ra káàdì sórí fóònù yín. Pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wá fowó ránṣẹ́ sí wa pé ká fún àwọn èèyàn kan fi jẹ̀bùn. Ẹ wo, ẹ ṣé o. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo ní tẹ́ bá ń pè lẹ́ẹ̀kan èèyàn 10 ló máa máa dá yín lóhùn. Ẹ̀yin náà mà ní nìkan ṣayé yín o. Àdúpẹ́ àmọ́ lóore. Nǹkan rere la máa máa bára wa ṣe. Mo wá sọ fún yín o pé gbàgàdà ní ilẹ̀kùn Dayọ̀ Agboola rédíò TV ṣí sílẹ̀. Gbàgàdà ló ṣí sílẹ̀, gbàgàdà ní ilẹ̀kùn Ọláìdé Ọ̀rọ̀pọ̀ náà ṣí sílẹ̀. Tẹ́yìn náà bá ti ń ṣe nǹkan rẹ̀, ẹ jẹ́ a máa gbọ́, ẹ jẹ́ a gbọ́. Àwa ń gbé gèlè ayọ̀, ẹ ṣé àdúpẹ́.
Mo ní kẹ́ ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan lórí ètò àjọrò tìrọ̀lẹ́ òní. Ṣùgbọ́n ká tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ kí ọ̀rọ̀ pọ̀ dá tọ́mì díẹ̀ náà ká tó bá wa gbé orin yẹn sókè díẹ̀ láti ilé agbára. Tó bá sì tún ṣe díẹ̀ sí, a máa gbọ́, torí wọ́n ní ìpolówó ọjà làgúnmu òwò. A máa gbọ́ ìpolówó ọjà ráńpẹ́ torí àwọn kan ni wọ́n ṣe onígbọ̀wọ́ ètò yìí. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀.
Bólúfà bá bímọ sílẹ̀ àjèrè. Ọmọdé rí bá ti bí àjànàkú ní ọjọ́. Ó yẹ ká jìnnà sẹ́ni abilọ́jẹ̀ tí ò máa wọ́ ṣe. Ìdí ọ̀rọ̀ màrè tí mo fi jọ̀gá àwòkọ́. Àwòkọ́ kọ ogún orin. Bẹ́ẹ̀ ni mo kọ ogún orin. Àwòkọ́ kọgbọ̀n orin o. Bẹ́ẹ̀ ni mo kọgbọ̀n orin.
Ẹ tún káàbọ̀ sórí ètò. Mo ní Ọláìdé ọ̀rọ̀ pọ̀ náà ni mò ń jẹ́, mi ò tí ì pa orúkọ dà. Lórí ètò àjọrò nírọ̀lẹ́, bẹ́ẹ̀ ṣe wọlé ni mò ń rí yín o. Bàbá wa Bámidélé Fálùsì, bàbá Èkìtì, yòókù àbá. Bákan náà ni mo rẹ́yìn náà, alàgbà Báńkọ́lé Gbẹ̀ngà, ẹ ṣé. Eloquent Schools, ẹ mà ṣe, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú ọjọ́ mẹ́ta. Olórí ńkọ́? Ṣé ń gbúrò àwọn ènìyàn mi? Wọ́n ní ẹ kú ètò, ètò máa níyẹn, ètò ni. Debbie Umar, mo rẹ́yìn náà bẹ́ẹ̀ ṣe ń wọlé. Davison Enofe, thanks for watching, sir. Bákan náà mo rí yín o, alàgbà Kọ́láwọlé Azeez Jimoh, bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín. Ayé ìyá mi gbogbo, bẹ́ẹ̀ bá tún ṣe ń wọlé, tí mo bá ṣe ń rí yín, màá máa lù yín lọ́gọ̀ọ́ ẹnu. Ẹ mo ní Dayọ̀ Agboola Radio TV náà lẹ́wà o, níbi tá a ti ń dábí ẹnu tá a rọ̀ bí òwe. Lórí ètò àjọrò lẹ́wọlé sí bàgẹ́. Ètò àjọrò ní ti ìrọ̀lẹ́ òní, ṣe mọ̀ pé mo lóde ọjọ́ Thursday ká tó ka àyọkà níbi tá a ti máa ń ka ìwé aládìídùn. Ṣùgbọ́n lórí ètò àjọrò, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láyìíká, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run, àwọn nǹkan tá a lè fi ṣàríkọ́gbọ́n, àwọn nǹkan táwọn èèyàn ń fẹ́ ìmọ̀ràn, òun la máa ń sọ nírú ọjọ́ òní. Ẹ ṣé. Bákan náà mo rẹ́yìn náà o, Rajesh Mark Mahara, thanks for joining. Olúyọ̀lé Adégòkè, bẹ́ẹ̀ ṣe ń wọlé mo rẹ́yìn náà. Ẹ kú àbọ̀, ẹ káàbọ̀ sórí ètò àjọrò. Ẹ mo ní lórí ètò àjọrò wa tìrọ̀lẹ́ òní, ẹ wá nǹkan fìdílé o, torí àríkọ́gbọ́n wà níbẹ̀, ẹ̀kọ́ wà níbẹ̀ ní rẹpẹtẹ. Ọ̀rẹ́ mi kan ni o, ọ̀rẹ́ mi kan ló mú ọ̀rọ̀ kan tó mi létí, òun ló fa ètò àjọrò tìrọ̀lẹ́ òní. Ọ̀rẹ́ mi yìí ní nǹkan tó tiẹ̀ kọ́kọ́ sọ, ó ti fọ́ ní jù, tẹ́yìn náà bá gbọ́ ẹ̀yìn gá mọ̀ kó fọ́ ní. Ló bá ní ọ̀rọ̀ pọ̀, dákun bá mi gbàdúrà o kí kòró yìí ó má lọ mọ́. Mo ní kọ́mẹ̀gẹ̀ kọ́mẹ̀gẹ̀ kọ́mẹ̀gẹ̀, ṣé mo gbọ́ ẹ dáadáa báyìí? Àdúrà kí ló ní kí n bẹ́ẹ̀ gbà? Ó lànà ó máa bá mi gbàdúrà kí coronavirus ó má lọ mọ́. Ah, kòró kó má lọ mọ́. Abọ́lẹ̀ lẹ́yìn ní sẹ́yìn ò fẹ́ padà síbi iṣẹ́ mọ́ ni? Àbẹ́yìn ń ta ọjà kan tó jẹ́ pé ₦100 lẹ́ ń tà tẹ́lẹ̀, àsìkò kòró yìí ẹ ti wá ń tà ní 200, ₦500. Àbí kí ló ń ṣe yín gan? Ó ní àní ó máa bá mi gbàdúrà kí kòró má lọ mọ́. Àmọ́ ẹ má sọ sáyé, ẹ má sọ sétí àwọn èèyàn o. Ṣé ẹ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni coronavirus yìí ló ti bàjẹ́ ni? Nǹkan táwọn gbàdúrà tí ó jọ pé àìmọye pásítọ̀ ló wà lórí òkè. Ẹ jọ̀ọ́ bá mi yín kínní ìtìlẹ̀ díẹ̀ láti ilé agbára kan lè bá gbọ́ nǹkan tá à ń wí, kó máa rọra lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ má yín pa o, ẹ jẹ́ káwọn èèyàn máa gbádùn ẹ̀ and at the same time ká máa gbádùn ọ̀rọ̀ pọ̀. Mo ní ṣé ọ̀rọ̀ coronavirus tó jẹ́ wípé àwọn àáfàá ò tí ì dìde lórí àwọ̀ láti oṣù kẹta, àìmọye àwọn pásítọ̀ míì tó ṣe wípé orí òkè ni wọ́n wà, Àwọn babaláwo ojoojúmọ́ ni wọ́n fi ọ̀pẹ̀lẹ̀ ifá lélẹ̀. Kí ló dé? Má má sọ̀rọ̀ yìí síta. Ó ní ọ̀rọ̀ pọ̀, tèmi yé mi, tèmi yé mi. Àní ó bá mi gbàdúrà kí coronavirus ó má lọ mọ́ lórílẹ̀‐èdè. Mo ní ọ̀rẹ́, jẹ́ kí n rí gbọ́. Àdúrà tí gbogbo wa ń gbà ni pé kọ́lọ́run bá wa kásẹ̀ àìsàn burúkú yìí nílẹ̀. Ó nítorí ọ̀rọ̀ òun ni o. Ó ní ṣé mo mọ̀ yìí pé lásìkò ìgbà tí kòró yìí ti bẹ̀rẹ̀ ní March, pé tí mo bá wo ara òun, màá rí i pé òun tún òun lẹ́dàá lára òun tó ń sanra sí, òun ṣe gbogbo ojú òun wá sílẹ̀ sí. Mo ní ẹ̀ bẹ́ẹ̀ ni, ṣé bójú ẹ̀ máa ń wá sílẹ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀? Ó ní à jẹ́ kí n ya picture, recent picture mi, jẹ́ kí n snap ẹ̀, kí n send ẹ̀ sí ọ kó o lè rí i dáadáa. Mo ní, "Ah, ah, ọ̀rẹ́, mo ń rí gbogbo fídíò kọ̀ tá a jọ ń ṣe, ṣé bí mo rí bí wọn náà lè ní ò tí ì rí dáadáa. Jẹ́ kí n send true picture mi sí ẹ kó o wá compare rẹ̀ pẹ̀lú last year, compare rẹ̀ pẹ̀lú ètí òun take ní January, February ọdún yìí. Ó yẹ ẹ̀yin náà lẹ́nu. But okay o, kí ni fi ṣe èèyàn jù sórí WhatsApp kó jẹ́ kí n rí i. Lọ́rẹ́ bá ya fọ́tò ní tòótọ́, àfi bí ìyàwó àṣẹ̀ṣẹ̀ gbé lọ́kàn rẹ̀ bá balẹ̀ bí ọkàn tòlótòló tòótọ́ compare to eléyìí tó picture rẹ̀ January, February. Ó gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn gan ni pé before and after. Àmọ́ ní ẹ̀ wá àlàyé mi ò, kí ló wá ṣẹlẹ̀ o, pé ṣé àsìkò tí kòrò wá ń fẹ́ kiri tóun ló mú kára tiẹ̀ dán bí eléyìí? Ló bá tó bú sẹ́ẹ̀rì. Ó ní ọ̀rẹ́, ọ̀rọ̀ yìí fẹ́ jọ bí eré o, ó dẹ̀ fẹ́ jọ bí àwàdà, ṣùgbọ́n òun ní tòun yé òun. Ǹjẹ́ kí ló wá dé tó fi jẹ́ pé kòrò ṣe é lóore bá ní gbàgbé? Àwọn oníkòrò ó ṣe òun lóore má ní gbàgbé, oore tóun ò lè gbàgbé láíláí. Àdúrà tí mo wá tóun fẹ́ kí n máa bóun gbà ni pé kóore máa tẹ̀síwájú. Bóyá ara nǹkan tó sì wá lè mú kóore ìfi last náà ni pé kí kòrò má lọ nílẹ̀ mọ́. Ẹ jọ, kí n tó nà níbẹ̀ fún yín bó ṣe ṣàlàyé fún mi, ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ láti ilé agbára. Ẹ jẹ́ ká bá wa gbé sókè díẹ̀ láti ilé agbára. Kọ̀rọ̀ pọ̀ dá tọ́ mi díẹ̀, mò ń bọ̀ o, mi ò dé.
Akáṣọ lérí mọ bí òun rè.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Ẹ tún káàbọ̀ padà sórí ètò. Kí tó máa tẹ̀síwájú, àwọn èèyàn mi tún ti wọlé bábì. Ẹ jẹ́ kí n sáré lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu. Daddy wa Elúfadéjì Elijah Olúṣẹ́gun, àìránṣẹ́ Ọlọ́run pàtàkì, bàbá èmi lẹ̀rí kan, mo kí yín o, ẹ káàbọ̀ sórí ètò. Bákan náà ni mo rí yín o, ẹ bàbá ló ń ta gẹ́gẹ́ wà níkàlẹ̀. Thanks for watching, ọ̀gá mi Olúníyì Fọlárìn, ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Wọ́n ní àjọrò lẹ́tọ̀ Ètò làjọrò bẹ́ẹ̀ ni o. Gbogbo àwọn èèyàn mi ń kọ́ nìbàdàn nílé Olúyọ̀lé. Bákan náà ni mo tún rí yín níbí o, Ọládọjà Rasheed Fọlọ́runṣọ́, àbúrò mi dáadáa. Ó ní ẹ kú iṣẹ́ mà, lágbára Ọlọ́run ẹ máa kórè àjòdélé, ẹ sì ní kú ṣáájò. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bákan náà ni mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín òye ààfin Olúwa ṣeun Ọláníyan, àwọn tíá ní Baltimore. Ẹ káàbọ̀ sórí ètò. Ìyá àṣìkẹ́ ńkọ́, àwọn boys náà ńkọ́ o. Ẹ ṣe mà, mo ti sọ pé baba ló ń ta ti fi ìyá àṣìkẹ́ sí mi lẹ́nu. Ṣé mo pé grandma ńkọ́ ni mi ò bá wí, ṣùgbọ́n baba ló ń ta ní kí n máa bá wọn béèrè pé ìyá àṣìkẹ́ ńkọ́ o, ṣàlàáfíà ni wọ́n wà. Ẹ lórí ètò àjọrò wa kẹ́ tó dé, ọ̀rẹ́ mi kan mà ní o, ló bá ní bẹ́ẹ̀ ṣe ń wọlé mo rí lápá bí náà o. Francis Da Silva, welcome sir, welcome to the show. This is Àjọrò program. Mo ní lórí ètò àjọrò wa tìrọ̀lẹ́ òní, ọ̀rẹ́ mi kan ní o, ó kàn sọ ni, ó jọ bí eré, ó dàbí àwàdà, ṣùgbọ́n ẹ̀kọ́ tó pọ̀ wà níbẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ bá mi farabalẹ̀ ká jọ gbọ́. Mo ló sọ pé ọ̀rọ̀ pọ̀, a ní ó bá mi gbàdúrà kí kòró yìí ó má lọ mọ́. Mo ní ó mọ nǹkan tó ń sọ ni kí coronavirus COVID-19 kó má lọ nílẹ̀ mọ́. Àràrà o, èmi ò lè gbàrú àdúrà bẹ́ẹ̀ o. Àìmọye àwọn èèyàn náà wà nínú ààwẹ̀ má rọ̀sán má ríta pé Olúwa bá wa gbá ẹsẹ̀ kòró ìkúrò nílẹ̀. Kí ni wàá ní rádaràda tó tún wí? Ó ní à tèmi yé mi ọ̀rẹ́, ó wà náà hàn mí nà níbẹ̀. Ó ní oore má ní gbàgbé tí kòró yìí ṣe nínú ìdílé òun, pàápàá nínú ayé òun, òun ò máa lè gbàgbé láéláé o. Ò wá sọ. Mo kú ti bí ẹlẹ́rìí wípé ṣé ọjà tó ń tà tẹ́lẹ̀ ní ₦500, ìgbà tí kòró wá dé ó di ₦1,000 ni. Bóyá níbi iṣẹ́ yín o, o ti ń lọ, o ti ń wáyè láti sinmi tẹ́lẹ̀, opportunity wà lélẹ́yìí fún ẹ láti sọ wípé coronavirus náà ni wọ́n kú ti ní gbogbo òṣìṣẹ́ ó wà nílé. Ṣé torí ìyẹn ni ó ṣàfẹ́ máa sọ kó máa jí? Ó ní ọ̀rẹ́ kò lè yí ẹ, jẹ́ kí n nà níbẹ̀ fún ẹ. Ló bá tẹnu bọ̀rọ̀ yìí, ó ní ọkọ òun ni o, ọlọ́kọ òun àwọn aago kéékèèké òun lọkọ òun máa ń wọlé. Sẹ́yìn náà mọ̀ bẹ́ẹ̀, bí àwọn aago 1, bí àwọn aago ẹyọ 2, pé kéèyàn wá dé bí àwọn aago nílá nílá, bí aago 9, aago 10, aago 8, pé ọkọ tó ń kọ́ bókú ò báyìí máa sọ̀kò, ọkọ òun ò ní dé. Láti àárọ̀ tọkọ òun bá ti lọ síbi iṣẹ́ báyìí, láti kò rí ni ò mọ́ ni pé ẹ̀ létí máa rí iná rí ìlà ọwọ́ yín báyìí, tọkọ òun á ti jí jáde kó tó tó wọlé, ó dago kéékèèké, ó tó ti di aago mátẹ ọmọ mi má lórí ìgbà tó kù bá ń sọ̀kò. Ó ní sẹ́ wá rí àwọn òun ti kéékèèké, òun ti yányányán, even àìmọye àwẹ̀, àìmọye àdúrà lòun ti gbà wípé bàbá yìí iṣẹ́ rí wá sílé, a ní ìdí ẹ̀ afẹ́ ojú ẹ̀ rí. Aago 4 gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́ tí ń ṣiṣẹ́ tán pa ó pọ̀ ju àrírú ẹ̀rí kàtẹ́ nítorí traffic torí gbogbo ẹ̀ kò tiẹ̀ délé ní 5. Bó tiẹ̀ jọ oúnjẹ ẹ̀ka káwọn jọ máa jókòó jẹun lórí tébù pẹ̀lú àwọn ọmọ. Ó ní rárá o, ọlọ́kọ̀ òun ó ní true true o, ọbẹ̀ kò ní tán, tọkọ òun á tún fi fowó ọbẹ̀ míì sílẹ̀. Ṣùgbọ́n nínú owó ọbẹ̀ tó fi sílẹ̀ yẹn, ẹ wá pẹ̀ mélòó ní bàbá onílé ń jẹ nínú ọbẹ̀ náà. Gbà tó ti pé tá bá ti jí lọ láàárọ̀, ó tó dòru gànjọ́. Ìgbà míì gan-an tó bá tó di weekend tó yẹ kó òun ó tún ká tó ṣebí kò ṣiṣẹ́, Monday to Friday ló fi ń lọ bí iṣẹ́. Tó bá tó ti ń di àárọ̀ Saturday báyìí, kí lọ́kọ̀ òun tó jí ni ó pẹ́ ju aago 8, ó tún ti fẹ̀wù bọ́ọ̀rùn, ó tún ti lọ. Ó ní ṣùgbọ́n ó tún di ẹsẹ̀ tó yẹ pé ọmọ tó ń gbé lọ́wọ́ kò tiẹ̀ tí ì dá mọ̀ pé ò ní bàbá, kò dá bàbá ẹ̀ mọ̀, àìrí pé ó lágbára tòótọ́. Ó ní nǹkan tó fi wá gbàdúrà wípé kí coronavirus ó má lọ mọ́, pé oore tí kòró ṣe nínú ayé òun. Ó ní nígbà tí wọ́n kọ́kọ́ declare lockdown lẹ́kọ̀ọ́ for 2 weeks, eré ni àwàdà ni. Ó ní lọ́ba di wípé tí a mọ̀ wípé kò sí ẹni, kò sí bí bó ní tàn ṣe lé wípé òun kàn má gidi tó fẹ́ jáde, bó tiẹ̀ jáde ànàpamọ́kù. Ó ló ń lọ bá ọkọ̀ òun máa gbélé. Àyèrọ̀ ni ọ̀sẹ̀ kìíní, ọ̀sẹ̀ kejì, Ẹni tí ò mọ tó ń bá irú ọbẹ̀ tó ń sè, tí ò mọ̀ gbà táwọn ń jẹun, tí ò mọ̀ gbà tí ọbẹ̀ parí, tí ò mọ̀ gbà tó ń jẹ tán nínú ilé. Ẹni tó ṣe pé gbà tó bá fi máa dé lálẹ́, á ti dẹ̀rẹ́. Ẹ mọ̀ nǹkan tí mo mí báyìí, ó ti dẹ̀rẹ́, tó ṣe pé tó bá ti tó ti ń kúrò ní joint tán. A ò délé wa yóò bá yá láyà wọn, ẹni tí ń pè wá lámẹ́mú. Bọ́wọ́ lé ọkọ òun fi rìn délé ní bẹ́sẹ̀ ni. Nígbà tó bá fẹ́ wọlé lóru gànjọ́ pé òun ò ní mọ̀ bọ̀lọ̀kù tó bá sùn báyìí. Ó ní ṣùgbọ́n látìgbà tí coronavirus ti wá bẹ̀rẹ̀, tí wọ́n tiẹ̀ ti sọ wípé o nobody should go out, pé lọkọ̀ òun bá fìdí mọ́lé. Ó nígbà tó wá di ọjọ́ kejì tó ń rí tí obìnrin mi ní, "Ah, daddy wa, ẹ jáde ni." Ó lọ́kọ́ fi gbígbọ́ ṣaláì gbọ́. Ó tún di ọjọ́ kejì, "Daddy, Daddy Blessing, ah ah, ẹ mà tí ì jáde." Òun tó wá pé àbí ó fẹ́ wò tọ́jú ọba ti po fírí díẹ̀ kó tó lọ ni. Ó ní tó bá tún wá jáde, tó bá ṣe ó nígbà míì tára bá ta òun nígbà tí ó gbà tí coronavirus ò tí ì jáde, tí ò tí ì lọ, tó ní tó bá wọlé dé lóru, kọ́ ó tó máa pè kọ́ ránṣẹ́ ní torútorú. Ẹ ti mọ àwọn tó máa ń pè lóru bẹ́ẹ̀, ẹ ti máa rú wọn. Ó nígbà tó wá di wípé ọkọ òun wá wà nílé, ó ní ní kọ́ ìbá tó ń wọlé, ó lóun sáré páláwé ó ṣà ń tẹ pa. Wọ́n nígbà míì wọ́n ní, "Ah, Daddy Blessing, ẹ̀ máa ní kọ́." Ó ní má dá ló ń jẹ, má dá ń jàre. Daddy Blessing, ó má dàbí pé fóònù yín máa ring. Ó ní kí lóun ṣàfẹ́ sọ ni pé the first 2 weeks lockdown tí wọ́n ní kó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, ó ní ló bá mọ̀ kọ́kọ́ gba ọkọ òun wá sílé o. Lóde kọ́kọ́ òun máa béèrè fún breakfast, lóde kọ́kọ́ òun máa jẹ lunch, lóde pé àwọn jọ ń jókòó sí dining, àwọn ń jẹ dinner. Àbó òun lè àbí òun ni àbó òun kọ́. Ó ní tí mo ní ọ̀rọ̀ pọ̀, wá wò, wá wo picture before, wá wo ti after tó ń sọ, wá wò tó ń sọ wípé kòró ṣe nǹkan nú ayé òun, ṣérú ayé òun, ṣérú òun lòun lè sọ pé kí coronavirus ó lọ. Ó nígbà tí ọ̀wá tẹ̀ wá di pabamba rẹ̀, tó wá tẹ̀ wá tí gbogbo ẹ̀ wá di total lockdown, tó tẹ̀ di pé kò sí interstate kéní kankan mọ́, kò sí, kò tẹ̀ bẹ́ẹ̀ tẹ̀ fẹ́ lọ sóde, kò sóde. À ó ní Saturday báyìí, ọjọ́ àríyá ni fọ́kọ òun. Tó bá tún ti lọ látàárọ̀, ẹni tó ti lọ bí iṣẹ́ from Monday to Friday, weekend tó tún yẹ kó tún rójú àwọn pé àtàárọ̀ tọkọ bá tún ti fẹ̀ wù bọ̀rọ̀ báyìí, ó tún ti jáde. Ọjọ́ Sunday gan, pastor church àwọn ti sọ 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 sọ, àìmọye prayer request lòun ti sọ fáwọn prayer warrior pé, "Ẹ jọ̀ọ́, ẹ bọ́ ń fọ̀rọ̀ ọkọ òun sínú àdúrà, ẹ jọ̀ọ́." Àìmọye orí òkè, àìmọye pẹ̀tẹ́lẹ̀, àìmọye omi àdúrà tó wọ́n tó gbàgbọ́ lórí òkè pé tó wọ́n máa fi sínú omi tó bá fi pé Olúwa báwọn yí ọmọ ọkùnrin lọ́kàn padà, jẹ́ kó mọlé gbogbo àwọn tó ń wò níta, gbogbo àwọn tí ò fẹ́ kó ó ládùúrà má tán nílé aládùúrò, má gbàwẹ̀ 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 ló ń fi rù kan gbogbo. Ó ní kí wọ́n á wo coronavirus, ó lóun lọ́mà gba ọkọ òun fóun o, láì gbà àwẹ̀, láì ṣe kan, coronavirus máa gbọ́ kó nídìí tó máa fi sọ wípé ọ̀rọ̀ pọ̀ ó bá òun gbàdúrà kí kòró yìí ó má lọ mọ́, torí the fear is that ṣé bí kòró yìí bá lọ, ṣé ọkọ òun sì tó lè maintain láti máa jókòó sílé, àbí ó tún fẹ́ máa jáde? Ó nígbà tí wọ́n kọ́kọ́ ease lockdown gan pé káwọn èèyàn máa jáde, ó ní, "You know what?" Ọlọ́kọ̀ òun ò máa jáde o. Ó lóun tún wá wò ó ọjọ́ kìíní, ọjọ́ kejì, tẹ́tẹ̀ sọ pé àtàbájáde kán tètè wọlé bóyá by 7. Ọlọ́kọ̀ òun ò máa jáde. "Daddy Blessing, ah, ẹ ah." Ó ní, "Dúró náà, kí ló ṣe mi àtiwá arábìnrin náà? Ṣé kò tó tẹ́ ẹ lọ́rùn bí mo ṣe wà nílé ni?" Àwọn ṣàfi ṣe bí àwàdà lọ́jọ́ yẹn. Bóun wá ń wò látìgbà náà. Ó nígbà tí wọ́n ní kán bẹ̀rẹ̀ iṣẹ́ náà, tọkọ òun bá fi manage lọ síbi iṣẹ́, tó bá ti di ó pẹ́ jù 4:30, ọkọ òun tí ó ti délé padà. Èyí club tó máa ń lọ kò lọ mọ́. Gbogbo àwọn ṣerékodé tí wọ́n máa ń pè é, òun rí i pé call yẹn ó reduce to the extent pé kò tiẹ̀ ní time láti gba strange call kankan mọ́. Gbogbo àwọn ọmọ tí ò dá mọ̀ tẹ́lẹ̀, ó ní the funnest thing wá ni pé èyí kékeré tó ń pọ̀n lẹ́yìn tó sọ pé kò dá ọkọ bàbá rẹ̀ mọ̀ tẹ́lẹ̀, gbà tó sọ pé bàbá ti jí jáde kọ́ ọmọ tó jí, kí gbà tí bàbá tó fi máa wọlé délé aago 1 òru, ọmọ tó ti sùn. Ọmọ kékeré tí ò dá mọ̀ tẹ́lẹ̀, ó nígbà tó kọ́kọ́ rí i.
Tí bàbá tọkọ òun kọ́kọ́ gbélé ní the first 2 weeks tí wọ́n fi kọ́kọ́ lock Èkó down, ó ní daddy ẹ̀ bá nawọ́ sí i láàárọ̀ ọjọ́ tá à ń wí, lọ́mọ bá họ. Ó ní lọ́mọ ò bá jí ó gbé lónìí. À, ṣó o ráyè ẹ? Ṣó o ti rójú ẹ lóde bàbá àta? Ṣó o ti ráyè ẹ? Ọmọ ẹ ò tó dẹ́ ẹ mọ̀mọ́. Ó ní ṣùgbọ́n nísìn, à pé tí tóun gan bá nawọ́ sí ọmọ òun, kí n jẹ́ mọ̀ wípé kò fẹ́ẹ̀ wá mojú òun tó daddy rẹ̀ mọ́ láti ẹnu March títí di àsìkò yìí. Ó ní the funniest thing náà tó wá ní wípé ọkọ òun mà ti ó mà help òun mà, ọkọ òun mà ti mọ diaper dè fọmọ. Mo ní rọ ni. Ah, ó ní tóun bá busy ní kitchen nígbà míì, tí ọkọ wọn bá ti mess up, tí díẹ̀ ti mess up, ó ní fúnra ọkọ òun ló máa bóun change diaper, fúnra ọkọ òun ló máa assist òun. Ah, tó ló fi wá ní ọ̀rọ̀ pọ̀dà kó bóun gbàdúrà pé kí coronavirus yìí ó máa lọ mọ́. Mo wá ní màá gbà ládùúrà wípé kó gbogbo èèyàn ń gbàdúrà pé kí coronavirus ó lọ, ṣùgbọ́n ọkọ rẹ tọ́lọ́run ti gbà fún ẹ ní kó já gbà ládùúrà pé kó má ṣíjú síta mọ́. Mo wá ní wá ìwọ nìkan wá kọ́ o. Ṣé o mọ̀ pé ọ̀rọ̀ coronavirus, àìmọye ìdílé bẹ́ẹ̀ ló ti tó ṣe, àìmọye ọkọ náà ló ti gbà wọlé bẹ́ẹ̀. Mo wá ní jẹ́ ká wá tó dá ọgbọ́n kan o gẹ́gẹ́ bí ọgbọ́n obìnrin. Òótọ́ la ní pé coronavirus ló mójú ẹ̀ mọ́lé, ṣùgbọ́n àìwálé ọkùnrin, púpọ̀ ọkùnrin, púpọ̀ ọkùnrin tí ò kì í wá sílé, ó wà lọ́wọ́ àwa obìnrin náà o. Kí n tó sọ díẹ̀, ẹ jẹ́ kí n sáré lu àwọn tó tún wọlé lọ́gọ̀ọ́ ẹnu. Alàgbà Peter Ayọ̀délé, Jésù lọ́ba, thanks for watching, sir, ẹ káàbọ̀. Alàgbà Túndé Fáòkólà, thanks for watching. Látòṣogbo ni wọ́n ti máa ń wò wá. Ẹ ṣé, ẹ kú ìfẹ́ wa, àwọn olólùfẹ́ Dayọ̀ Agboola Radio TV nìyẹn. Sandra Grigos, thanks for watching, I can see you. This is Dayo Agboola Radio TV. Thanks for watching, sir. Ẹ mo ní mo wá sọ fún ọ̀rẹ́ mi yẹn pé mo ní wò, jẹ́ ká dá ọgbọ́n obìnrin kan o. Ó ní kí tó ni? Ó ní tó ń bá, ó ní kò sí gbogbo tí a bá ní kóun ó ṣe tọkùnrin yóò tó fi ní síjú síta mọ́. À, ọ̀rọ̀ pọ̀, òun á ṣe. Mo ní wò ó, kì í ṣoògùn o, oògùn ajẹ́bí dádẹ̀ tún ni. À, ó ní kí ni? À, Christian gidi mo mẹ̀ sí ọ̀rọ̀ pọ̀. Mo mọ̀ pé mo ní kì í ṣe oògùn, mo sọ fún ẹ pé bọ̀ ajẹ́bí idán ni. Mo ní mo fẹ́ sọ fún ẹ wípé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, púpọ̀ ọkùnrin tí ò gbélé, ọwọ́ àwọn obìnrin ló wà, ọwọ́ obìnrin ló wà. Ó ní kì í ṣàwò. Àkọ́kọ́, obìnrin míì tẹ́rọ̀ ní nínú ilé, tẹ́rọ̀. Ṣé ọkùnrin tó ti lọ ibi tó ti lọ ń ṣiṣẹ́ látàárọ̀, obìnrin tó ti, ọkùnrin tó ti rẹ̀, ọkùnrin tó ti ń wò wípé orí iṣẹ́ lòun wà látàárọ̀ láti aago 8 tó ti kúrò nílé, tí ó kúrò níbi iṣẹ́ ní 4, pẹ̀lú odò, pẹ̀lú gbogbo ètò délé tó yẹ kọ́kọ́ ọkùnrin balẹ̀ nínú ilé, wàhálà ni lobìnrin agbẹ́kà wàhálà. Ṣé irú ọkùnrin bẹ́ẹ̀ ṣẹ́nu rẹ̀ lè dùn láti gbalé lọ? Àbí ọkùnrin míì, mo ní kó mo lánìkan sọ ọ̀rọ̀ kan fún mi tó ṣe pé ìgbà tí ọkọ rẹ̀ bá dé táìmù yẹn, ìgbà yẹn ni ẹ̀wà káúrá ló pọ̀ jù ní Naija, kò sí drum, kò sí olóyin, káúrá ni ló common jù nígbà yẹn. That was bóyá 1983, ọ̀rọ̀ 1983 ni. Ṣé rí nígbà tó ọkọ ọkùnrin yìí bá dé, tó bá ti bi iṣẹ́ dé, ìgbà yìí lárábìnrin ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa ṣa ẹ̀wà káúrá. Ẹ mọ̀ bẹ́ẹ̀ wà yẹn ṣe le tó ni ó ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa ṣà á. Ṣé irú ọkùnrin bẹ́ẹ̀ tó bá rí bí apalọ̀ kan tàbí ó bá rí kàǹtì kan, ṣé kò ní gbà lọ kó lọ jẹun? Ṣọ́kàn rẹ̀ lè fà sí láti wá sílé? Mo ní torí náà púpọ̀ ọkùnrin tí ò wá sílé, ó wà lọ́wọ́ àwọn obìnrin. Ẹ̀yin mọ́mì wa, ẹ̀yin mọ́mì wo, oògùn ajẹ́bí idán kan nìyẹn fún ọkọ wa láti fa ojú wọn sílé. Mo lára ajẹ́bí idán tí mo fẹ́ kọ́ ẹ nìyẹn o. Ẹ̀kejì dẹ̀ tún ní obìnrin mi yọ̀ bòdó débi wípé wọ́n sọ̀rọ̀ arábìnrin kan náà fún mi bẹ́ẹ̀, wọ́n ní tó ṣe wípé bí eṣinṣin ló máa ń jẹ fídà mọ́mọ́ tiẹ̀ lẹ́nu. Tọkọ bá fẹ́ wá sílé, ọkọ ní láti kọ́, ọkọ ní láti pè ní pé ìyá alágbájá, especially ká láwọn ọ̀rẹ́ tàbáwọn ará ibiṣẹ́ wọn jọ ń bọ̀, bóyá 2 hours before, dákun jọ, èmi àti lágbájá ń bọ̀ wá sílé, jọ tó nù lé ṣe. Torí láti sitting room, látẹnu ọ̀nà sitting room lẹ́tì máa gbọ́ àwọn odò yìí.
Ẹ bá ti ń wọlé lórí dining, ẹ lè bá diaper ọmọ níbẹ̀, ẹ lè bá àjẹkù oúnjẹ, ẹ lè bá feeder lórí chair, ẹ lè bá àwọn aṣọ tó ti fọjọ́ láti odidi ọ̀sẹ̀ bíi 2, ó lè nà gbala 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 sórí chair ní sitting room. Ẹ gbọ́, sẹ́rù ọkọ bẹ́ẹ̀ ṣó lè ní lọ́kàn láti máa bọ̀ sílé, àbí ṣó lè ní lọ́kàn láti máa mú ọ̀rẹ́ rẹ̀ wọ̀ wípé ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ wá kí mi, ẹ jẹ́ ká jọ ṣe weekend? Mo ní tó mo ní ara ọgbọ́n àtinúdá. Mo ní ṣe léjì ó léjì. Mo ní sọ wá rí pàgbàǹbarì ẹ̀ náà ni ìmọ́tótó ara àwa obìnrin náà. Mo lóbìnrin mi tó ṣe wípé tí ọkọ rẹ̀ bá ti ń bọ̀ báyìí, aṣọ lásán tó bá ti rómáyà, aṣọ ní òrómáyà tóun àti àwọn ará àdúgbò tí wọ́n á jọ máa tàkúrọ̀sọ, tí wọ́n á jọ máa rojọ́. Ṣé irú ọkọ bẹ́ẹ̀, ṣé kò dé máa rò pé òun ò tún mọ irú position tó ń fẹ́ bá yàwó òun? Ó ti ẹnu ó ti ẹ̀ sọ pé obìnrin kan ṣe tó dé sẹ́yìn pé kò ní dìde nídìí ayò tí wọ́n bá jọ ń ta, òun àtàwọn ará àdúgbò tàbọ̀rọ̀ ni wọ́n jọ ń sọ títí tọkọ rẹ̀ á fi wọlé. Òun ò mọ wípé bọ́yọ́ bá lè wà níbọ̀, ẹ̀jẹ̀ àgbà nǹkan tí wọ́n gbé dání débi pé daddy wa, omi ni ẹ kọ́kọ́ fomi rẹ̀ ń gbẹ ná, oúnjẹ ti ready. Ìwọ tó mọ̀ pé ọkọ ẹ ń kúrò níbi iṣẹ́ ní 4, káti ẹ̀ ní hold up ṣẹlẹ̀, gbogbo ẹ̀ hold up ṣẹlẹ̀, ọkọ máa wọlé títí 5 5. Wáì tó o ṣe bẹ̀rẹ̀ iná dídá, kó o ti gbóúnjẹ, kó tiẹ̀ kú díẹ̀ kó ready, kọ́kọ́ wọlé, kó ṣe pé aroma oúnjẹ yẹn gan ni ó máa invite ọkọ wọlé bọ̀. Báwo lọkọ ọkọ náà ò ṣe ní fà sílé níjọ́ kejì? Báwo lọkọ orin náà ò ṣe ní sọ wípé àsìkò ti tó láti lọ lé? Báwo làwọn tẹ́rẹ́kọ̀dé àdúgbò, báwo ni wọ́n á ṣe máa ṣẹ́jú sọ́kọ? Mo wá sọ fún pé ara nǹkan tèmi máa fẹ́ kọ́ ẹnìyẹn wọ̀ ọ̀rẹ́, má wulẹ̀ gbàdúrà kí coronavirus ó lọ, kó má lọ mọ́. Coronavirus tó dé, ó má kàṣẹ́ nílẹ̀ mọ́. Iṣẹ́ tí ń ṣe burú, kò dẹ̀ ní ṣiṣẹ́ ibi nínú ìdílé tiẹ̀. Ó jẹ́rìí sí pé ó ṣiṣẹ́ rere nídìí rẹ̀, kò ní ṣiṣẹ́ burúkú nídìílé tiẹ̀. Ọ̀rọ̀ màrẹ́, ẹ̀yin ènìyàn, ẹ̀yin daddy wa náà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ wo, mo kólẹ̀ lórúkọ gbogbo àwọn obìnrin. Ṣé ẹ rí àwọn obìnrin tẹ̀ ń wò yìí, a nífẹ̀ẹ́ yín púpọ̀, à ń fẹ́ yín lẹ́gbẹ̀ẹ́ wa ní gbogbo wa. Ṣé tó bá ṣe kó ṣeé ṣe kọkùnrin máa lọ ibi iṣẹ́, káwa méjì, kéèyàn méjèèjì máa lọ ibi iṣẹ́ ni kéèyàn kan dédé máa rí owó lórí tébù. Ẹ wo, tẹ́ àwa obìnrin lọ́rùn, àti ẹ̀ kì í fẹ́ kẹ́ ẹ jáde rárá. Ṣé ti companionship la fẹ́ wí ni àbí èwo? Ẹ wò ó, nítorí Ọlọ́run, ẹ̀yin daddy wa, ẹ̀yin náà ẹ jẹ́ kí ìfẹ́ inú ilé ó máa wà lọ́kàn yín. Ẹ jẹ́ kí ìfẹ́ àwa ìyàwó máa wà lọ́kàn yín. Ẹ jẹ́ kí ìfẹ́ àwọn ọmọ yín náà máa wà lọ́kàn yín. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a nà láyé pàṣán ló ní ọ̀rọ̀ tìrọ̀lẹ́ yìí, bó ṣe tabára lé ló ló tabára oko. Ẹ má ṣe bíi tọ̀rẹ́ mi tó ń gbàdúrà pé kí coronavirus ó má lọ mọ́. Coronavirus lọ kò lọ o. Ẹ̀yin daddy wa, àwa mummy nídìí yín nílé. Ẹ̀yin mummy, ẹ̀yin náà má lè daddy síta. Wọ́n ní àgbájọ ọwọ́ la fi sọ́jà, ọwọ́ kan ò gbẹ́rù délé lórí o. Bó ṣe jẹ́ sí àárín ẹ̀yin ọkùnrin, bẹ́ẹ̀ náà ló wà lọ́dọ̀ àwa obìnrin. Ọ̀rọ̀ yìí bó ṣe ṣẹlẹ̀ láàrin àwa obìnrin, bẹ́ẹ̀ ló ṣẹlẹ̀ láàrin púpọ̀ púpọ̀ obìnrin ló tiẹ̀ ti ọkọ rẹ̀ síta. Ṣẹ̀dẹ̀ mọ̀ ọ̀rọ̀ àwọn ọkùnrin lélẹ́yìí, tẹ́ bá ti tì wọ́n síta àti mú wọn sílé àti mú wọn padà bọ̀ sílé, ó mà lágbára. Ẹjọ́ ọ̀rọ̀ àjọrò tìrọ̀lẹ́ òní òun lélẹ́yìí, ẹ jẹ́ ká jọ rò ó. Ibi tó ti bá mi wí kẹ́mi ṣàtúnṣe. Mummy, ibi tó ti bá yín wí kẹ́yìn ṣàtúnṣe. Daddy, ibi tó ti bá yín wí kẹ́ ẹ ṣàtúnṣe. Ibi tó ti nà tó ọ̀rọ̀ yìí ti bá yín wí, ẹ jọ̀ọ́ ẹ ṣàtúnṣe. Àsìkò coronavirus yìí, gbogbo ìdílé tó ti tún ṣe kò ní dàrú mọ́. Ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀, jẹ́ kó wà bẹ́ẹ̀. Ẹ rí i pé ìgbádùn púpọ̀ ló wà kọ́kọ́ àti ìyàwó kájọ máa tàkúrọ̀sọ, kájọ máa gbara wọn nímọ̀ràn, kájọ máa ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀ràn tí ẹ ní kéèyàn máa wò pé aago ti fẹ́ lù, bàbá yìí ti fẹ́ dé, kíní. Ṣé ẹ mọ̀ wípé itọ́ yìí ó máa ń yí mọ́yàn lẹ́nu téèyàn bá rẹ́ni bá rojọ́? Bọ̀tígbà tó kọ́ bá dé, ẹ fa ọkọ mọ́ra, ẹ jẹ́ kọ́kọ́ rí obìnrin míì gan kò ní smiling face. Ọkọ tó ti lọ bíṣẹ́ látàárọ̀ tó tún dé, tó yẹ kẹ́kọ̀ọ́ fàyàyà pàdé, tó tún rojú kókó bí ẹni tí wọ́n tó pa. Báwo ni ọkàn ọkùnrin bẹ́ẹ̀, báwo lọkàn rẹ̀ ṣe fẹ́ fà sílé? Ẹ àjọrò bẹ́ẹ̀ náà ni wípé ẹ jẹ́ ká wà méjèèjì ká fara wa mọ́ra. Daddy, ẹ máa wá sílé. Mummy, ẹ má lè daddy síta. Ẹ ọ̀rẹ́ mi, mo wá sọ pé kó wà lórí ètò lénìí.
Mo ní bóyá a lè rí àwọn ènìyàn tí wọ́n á sọ pé kòró kí kòró yìí máa tẹ̀síwájú nítòótọ́, tàbí wọ́n tún lè ní ìmọ̀ràn mìíràn tó yàtọ̀ fún tèmi tẹ́ ẹ lè bá mi advice ọ̀rẹ́ mi, torí àdúrà kí coronavirus ó má lọ mọ́ lọ́rẹ́ mi ń gbà, torí pé àsìkò kòró òun ni ọkọ rẹ̀ ń gbé ilé. Ṣùgbọ́n bóyá nǹkan ìmọ̀ràn kan wá wà tẹ́yìn lè bá mi fún un pé bí coronavirus ti ẹ̀ lọ tán, àwọn oògùn ajẹ́ bíi mi sọ pé bíi tilé babaláwo mi ní kẹ́ ẹ mú orúkọ ọkọ yín, ọkọ ọ̀rẹ́ mi lọ síbi kankan, mi ní kẹ́ ẹ kọ́ wípé kó mú orúkọ rẹ̀ lọ fún wòlíì kan o. Ṣùgbọ́n àwọn nǹkan tóbìnrin lè máa ṣe nínú ilé tó lè máa invite ọkọ. Ẹnìkan ní bẹ́ẹ̀ forí ṣe fọrùn ṣe fún wọn jù bẹ́ẹ̀ lọ, ẹni tí ó gbé ta ó wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin náà ẹ ṣapá tiyín, ẹ jẹ́ ká ṣapá tiwa, kọ́lọ́run gan rí i pé àṣapá tiwa. Ṣé mọ̀ pé Ọlọ́run gan sọ pé ọkàn ọba àti tìjòyè lọ́wọ́ òun ló wà. Ẹ jẹ́ ká ṣapá tiwa, ká wá fi yòókù sílẹ̀ fún Ọlọ́run. Ọlọ́run gan ṣe bí kò sẹ́ni tó ta ló dream pé coronavirus lè ṣe gbogbo iṣẹ́ tó ṣe ní yíyá ìbáyìí. Ṣùgbọ́n torí ọ̀pọ̀lọpọ̀ ìdílé, ṣe àmọ́ pé torí ẹ̀ ní coronavirus fi ṣẹlẹ̀. Èyí tí ọ̀rẹ́ mi lè sọ síta lélẹ́yìí, àìmọyemọye ènìyàn náà ló dẹ̀ ṣẹlẹ̀ síbẹ̀, tó jẹ́ pé coronavirus ló jẹ́ kó rí ojú ọkọ ẹ̀, tó jẹ́ pé coronavirus ló tún ìdílé ẹ̀ ṣe. Ẹ bóyá ẹ wá ní ìmọ̀ràn kan tàbí èkejì tẹ́ lè bá mi gba ọ̀rẹ́ mi, torí àdúrà pé kí corona ó má lọ, torí o kò fẹ́ kọ́kọ́ rẹ̀ jáde síta mọ́. Tẹ́ ẹ bá ní ìmọ̀ràn kan tàbí èkejì, ẹ wò, àǹfààní wà láti pè wọlé, àǹfààní wà láti tẹ àtẹ̀jíṣẹ́. Ẹ̀rọ tó wà ní ojú ìwòran yín yẹn àti ṣí ojú òpó náà sílẹ̀, ó lẹ́ máa pè sí. Tó bá jẹ́ pé láti orílẹ̀-èdè Nàìjíríà lẹ ti fẹ́ bá wa dá sí i, ẹ yẹ pè sí +1 443 410 2427. Tó bá jẹ́ pé ẹ̀yin tèmi láti Amẹ́ríkà ni, ẹ̀yin ṣáà sọ, ẹ ṣáà ẹ mọ̀ bá a ṣe máa ń pè àwọn onídàá ti fi +1 sí. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀, ilé wa ò ní dàrú o.
Onídẹ̀rẹ̀ lọ́gá èdè. Bọ́ká bá ti bímọ sílẹ̀, oró ló bí. Bọ́ká bá ti bímọ sílẹ̀, oró ló bí. Bólúfà bá bímọ sílẹ̀, àjèrè. Ọmọdé rí bá ti bí, àjànàkú ní ọjọ́.
Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bíríwìyà o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bá ló ń ta. Rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Ẹ tún káàbọ̀ padà sórí ètò àjọrò.
Bẹ́ẹ̀ ni mo kọ ogún orin. Àwòkọ́ kọ́gbọ̀n orin o.
Ẹ ṣé o. Hello, ẹ jọ̀ọ́, ta ló ń pè? Níbo lẹ́dẹ̀ tí ń pè?
Bẹ́ẹ̀ ni mo kọ́gbọ̀n orin.
Hello.
Ìgbà táwọn kò pẹ̀yìn dà.
Hello.
Mo wá kógójì kúté. Èmi kì í ṣẹgbẹ́.
Hello. Ẹni tó ń try àti pè yẹ, ẹ lè tún pè padà, ẹ pè padà. Ìyáàfin Olúwaṣeun Ọláníyàn, mo tó rí yín lọ́nà kejì, ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Daddy wa Gbẹ̀ngà Adé Davis, thanks for watching, sir. Ìyáàfin Abdulsalam Suliyat Bọ́láńlé, ìyàwó Ìbàdàn, mo rí ẹ o, ó kú tọ́jú Prince, ṣàlàáfíà ni. Hello, hello.
Hello.
Hello, ẹ kúrọ̀lẹ́ sà, ẹ ti wọlé o. Níbo lẹ ti ń pè? Kí lorúkọ yín sà?
Orúkọ mi ní Olúwaníyì Ọlárìn.
Ah, Mr.
Láti Ìbàdàn.
Láti Ìbàdàn nílé Olúyọ̀lé.
Àpárẹ̀.
Ẹ ṣé o, Mr.
Bẹ́ẹ̀ni.
Aka. Ṣé bá wa gbọ́ program tìrọ̀lẹ́ yìí?
Mo gbọ́ prógráàmù, mo gbọ́.
Ẹ fún wa ní ìmọ̀ràn, kí lẹ̀yin rí, kí lẹ rí sọ sí i.
Ẹ rí obìnrin tó ń gbàdúrà pé kí kòrónà ọmọ lọ ńlẹ̀. Àdúrà tí ò lè gbà ni. Ṣùgbọ́n torí àwọn àgbàlagbà sọ pé ohun tó kọjú sẹ́nìkan kọ́kọ́ yìí sí ẹlòmíì.
ẹ̀yìn ló Bẹ́ẹ̀ ni.
Torí pé kòrónà yẹn ṣiṣẹ́ tí wọ́n fọkàn sí, tí wọ́n ti gbàdúrà sí gbogbo ẹ̀rí lórí. Tọ́lọ́ tí wà pé kò wọ́ wọlé tọ́jẹ́dì rọrùn níwọ̀nba. Ńlọ́jẹ́ kí wọ́n sọ bẹ́ẹ̀, à lè bú wọn. Ṣùgbọ́n fẹ́ẹ́ rí ẹni burú mọ́ o, ẹni tí ó sọ fún ní ń wá o.
Àkíkà.
Ọ̀pọ̀ ọdún tí pé gbogbo ọkùnrin ló ya ẹ̀hànà. Ṣùgbọ́n obìnrin tí ó bá ní tẹríba, ẹ̀yin náà ti sọ ọ̀pọ̀lọpọ̀ mẹ́kọ̀ọ́ lọ́mọdé ẹ̀fọ́ tán.
Àmì bàbá mi.
Àwọn màmá wa máa pe kinní kan ní ṣùṣù rárá. Tí obìnrin ọ̀bá lè ṣe ṣùṣù rárá fún ọkọ ẹ̀, tàbí kóbìnrin ọmọ ti pẹ́pẹ́ fúrú, pẹ́pẹ́ àti fúrú, ẹni tí ọkùnrin ń fẹ́ tó lè jẹ ọkùnrin jù ń nìyẹn.
Ah, ẹ ṣé bàbá mi.
Ó ní kí wọ́n ẹ̀kẹta ẹ̀ ní pé kí wọ́n wá sùúrù kún sùúrù wọn, bóyá ara wọn ọ̀ kì í lé ọkọ ò lè bá wọn ṣàwàdà púpọ̀ jù tí wọ́n fi dà sí ìbínú.
Kán fi Ah,
Ọkùnrin náà kì í ṣe dìgbòlugi. Ká tó rí obìnrin fẹ́, a mọ wàhálà tí à ń ṣe. Ìwà bá tó bẹ̀rẹ̀ bá ti délé tán, yóò fẹ́ dọ̀gá. Tó wọ́n máa ń mú kí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tí wọ́n máa ṣàṣemọ́sí nígbà along the ìgbà tíyàwó bá ti délé tán, yóò dàbí ẹni pé ọkọ ti fẹ́ ya dìgbòlugi mọ́yàwó ẹ̀ lọ́wọ́, kò sì rí bẹ́ẹ̀.
Along the line. Ẹ ṣé, ẹ ṣé dájú wa o.
Tó kọ́ lọ́run kọ́dà kankan má dalé wa rú.
Àmín.
Kí wọ́n wá má jẹ́ kí wọ́n mọ̀ tí ìka rẹ̀ tó kòrò ti ń bẹ́ ń ta ọkọ àwọn ti wà nílé, kí wọ́n wá ìwà kún ẹwà tí wọ́n ní ìwà tí wọ́n fi kún ẹwà.
Ẹ ṣé. Ẹ ṣé, ẹ ṣé. Nǹkan tí mo fẹ́ ara nǹkan tí mo fẹ́ gbọ́ ni sẹ́mi Bíbélì náà ní work and pray.
So, Ọlọ́run ràn wá lọ́wọ́ o.
Téèyàn bá ṣiṣẹ́ tí ò gbàdúrà, kò lè ṣiṣẹ́. Bẹ́ẹ̀ bá ṣe ń gbàdúrà tí nítorí òkè kan bọ́ sí kejì tí ò ṣiṣẹ́, kò lè jọra.
Tí ò ṣiṣẹ́.
Ẹ wo yọ̀ọ̀bà ń dà fún yín, ọpọlọ yóò ní dọ́gba.
Àmín Jésù.
Ẹ ṣé.
Àmín, ó dàárọ̀.
Ẹ ṣé o, ó dàárọ̀ sà.
Yes ma.
Ẹ ìpè kan wọlé nígbà tí Mr. Fọlárin tó ń bá wa sọ̀rọ̀ lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹni yẹn, ẹ lè pè padà kẹ́yìn náà bá wa dá sí i. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, mo rí yín o, dádì wa Káyọ̀dé Babalọ́lá, àwọn tí a nìyẹn o. Wọ́n ní òdodo ọ̀rọ̀. Àwọn gbọ́ gbogbo bá a ṣe ń sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan, wọ́n ní òdodo ọ̀rọ̀. Dádì wa, ẹ lè pè wọlé, ẹ lè bá ẹ yẹn lè gbà wá nímọ̀ràn. Bákan náà ni mo rẹ́yìn náà o, mọ́mí wa ọmọ nìyí Mosúnmọ́lá Anna, thanks for watching now. Hello.
Hello, ẹ kálẹ́ mà.
Hello, ẹ káalẹ́ sá o. Ta ló ń pè? Níbo lẹ́dẹ̀ tí ń pè wá?
Yes, ma. Túndé fa òkùnlà ní látòṣogbo.
Ah, ẹ káàbọ̀ sá, Mr. Túndé. Ṣé gbọ́ program wa ti rọ̀lẹ́ òní? Olúwa ló ṣe sà. Ṣẹ́yìn náà ní mọ̀ràn tẹ lè bá wa dá arábìnrin yìí?
Bẹ́ẹ̀ni, ẹni tó kọ́kọ́ pè síwájú ọ̀ṣẹ́kù.
Bẹ́ẹ̀ni. Ok sà.
Wọ́n ní pé kí obìnrin kó máa ṣe pẹ́pẹ́ fún.
Ó bẹ́ẹ̀ ni.
So obìnrin bá ti kúrú, ọkùnrin kó má fàjúrò máa ṣe pẹ́pẹ́ fún. Bó ṣe wà lọ́kùnrin náà ló wà lọ. Ó ṣe pé kí ẹnìkan máa ṣe kúrò kí ẹ̀ fàjúrò. Irú ẹ̀ní ní wà ń bíṣẹ́ láti àárọ̀.
Ok sà.
Tí mo dẹ̀ ṣe dé ṣiṣẹ́ ní àti communication pa àjẹ́ tó jáàpù wà ń bẹ̀. So mo fi ń tẹ àtẹ̀jíṣẹ́ sí mi lórí WhatsApp, nígbà tẹ àtẹ̀jíṣẹ́ sí padà. Tí mo wọlé.
Ọ̀dà pé kínní yẹn ó ń break. Ẹ jọ̀ọ́ daddy wa, ṣe lè jẹ́ ká gbọ́ dáadáa ká mo gbádùn ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí. Ó ń break. Bóyá kẹ́ bá mi change position.
Ṣé ẹ gbọ́ mi báyìí?
Ok sir.
Mo ní pé communication kò gbọ́dọ̀ dígbà. Kò tí ọkọ bá ti ń tàtẹ̀jíṣẹ́ tí bóyá ó wà nílé ìjọba àbó wà ní ẹni ọkọ náà máa Tó kọ́ mi.
Bóyá kẹ́ ẹ kúrò níwájú. Ah, kí ni?
Kí ni ò jẹ́ ká enjoy ọ̀rọ̀ tẹ́ ń bá wa sọ, sir?
Ẹ ló ṣe tí ń gbọ́ mi báyìí?
Ok, mo ń gbọ́ yín clearly báyìí.
Alright. Pé kí communication gap kó ṣáà máa kó máa wà. So Ọlọ́run ló ṣàánú ẹ̀ tó máa communicate. Bí ọkọ bá ti ń communicate, kò jẹ́ kó communicate, bí àwọn ọmọ rẹ̀ kò jẹ́ kó rẹ̀ padà.
Ẹ ṣé, daddy wa, ẹ ṣé, ẹ ṣé gan. Ṣé rí gbogbo ẹ̀yin èèyàn tẹ́ bá mi dá sọ́tò yìí, mo like yín pàápàá ẹ̀yin daddy wa. Mo kọ́kọ́ fẹ́ sọ tẹ́lẹ̀ pé ẹjọ́ ẹ̀yin ọkùnrin ni kẹ́ ẹ wọlé jù. Bínú ṣe rí lóbi yàn, ẹ̀yin ọkùnrin náà lẹ tó ń wọlé. Ẹ ṣé gan ni. Daddy wa Káyọ̀dé Babalọ́lá, wọ́n ní òdodo ọ̀rọ̀, òdodo ọ̀rọ̀ màá ní òbí ìsọkúsọ. Ẹ ṣé, daddy wa, thanks for watching, sir. Mummy wa ọmọ nìyí mo súnmọ́lá, mo ti kí ilẹ̀ kan náà, mo ní ẹkú ìkàlẹ̀. Daddy wa Máyọ̀ kó òkú bóyè, thanks for watching. Àwọn tó gbé microphone sétí gan pé wọ́n gbé earpiece sétí pé àwọn ń gbọ́n tí mò ń sọ dáadáa. Wọ́n ní true talk, bàbá. Màmá ní ẹ̀wọ̀n, mo fàì ní mo fàì níyín láti sọ pé true talk, bàbá, true talk, màmá ló yẹ kẹ́ ẹ sọ. Mo fàì níyín, ẹ ṣé sà. Bákan náà mo rẹ́yìn náà o, daddy wa Babátúndé Elijah, ẹ ṣé o, ẹ kú ìkàlẹ̀. Ẹ jẹ́ kí n tún sáré kí àwọn èèyàn mi tí wọ́n tún ti wọlé sí bíbá yìí náà. Olúmídé Bákàrè, mo rí yín, ẹ káàbọ̀ sórí ètò. Sandra Grigos, thanks for watching. Bákan náà mo rẹ́yìn náà o, Babátúndé Ọlátúndé, ẹ mà ṣe, ẹ kú ìkàlẹ̀. Mo kẹ́yìn náà o, Rajesh Mark Maharaj, thanks for watching, sir. Ó ṣe Peter Andrew, thanks for watching. Mo rẹ́yìn náà o, Alàgbà Yusuf Haruna Rimi, ẹ kú ìkàlẹ̀ sir. Davison Enofe, thank you, sir. Michael Ọ̀nàlápọ̀, thank you, thank you, thanks for watching, sir. Ìyáàfin Olúwaṣeun Ọláníyàn, mo tún rí yín lọ́nà kẹta. Àti bẹ́yìn ni ẹ̀yin lẹ́ni nǹkan yín, bówù yẹn lè wọlé lọ́nà márùn-ún, bówù yẹn lè gbọ̀nà ọ̀dọ̀ Ọláìdé ọ̀rọ̀ pọ̀ gan wọlé. Bákan náà mo tún rí yín o, Alàgbà Bánkọ́lé Gbẹ̀ngà, thanks for watching, sir. Alàgbà Máyọ̀ Kókò Bóyè, mo tún rí yín ní bíbá yìí náà. Alàgbà Samuel Hoale, ẹkú ìkàlẹ̀ sir. Alàgbà Olúyọ̀lé Adégòkè, ah, àwọn daddy daddy ló wà lórí ètò nírọ̀lẹ́. Ẹ wo ẹ̀yin gan, mo fẹ́ kẹ́ ẹ máa pè wọlé. Ẹ̀yin daddy, mo fẹ́ kẹ́ ẹ sọ kí ló dé, kí ni ìwà àwa obìnrin, kí ló dé, báwo la ṣe, kí ló ń lé yín síta, kí ló dé tẹ̀ kí n lè jókòó tí wà nínú ilé ẹ, kí ló dé tẹ̀ kí n lè bá wa ṣeré, kí ló dé tẹ̀ máa ń wọlé láwọn aago kéékèèké tẹ̀ kí n fẹ́ wọlé láago níńlá níńlá, kí ló dé tẹ̀ kí n jókòó ní sílé ní weekend? Ẹ jọ̀ọ́, ẹ pè wọlé, ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí i. Bákan náà mo rẹ́yìn náà o, Tinubu Tóyìn, Tinubu Tóyìn. Ó dàbí pé àwọn ẹni yìí, àwọn bá Governor Tinubu tèkó, ó dàbí pé family wọn ni. Mo rí yín o, ẹ kú kalẹ̀, thanks for watching, ma. Ẹ ṣé. Táwọn yẹn bá tún ti ń wọlé, màá máa lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu. I can see you, Twins Ahmed, ẹ kú àbọ̀ sórí ètò. Twins Ahmed, mo tún rí yín lọ́nà kejì náà, ẹ káàbọ̀. Àánú ni mo rí gbà, ẹ mà ṣe, ẹ kú ìkàlẹ̀. Ẹ wò, àánú lèmi náà rí gbà o, àánú ni. Ẹ ṣe, ẹ kú àbọ̀ sórí ètò àjọrò fún tìrọ̀lẹ́ òní. Ẹ mo ní arábìnrin tó sọ wípé kábọ̀n gbàdúrà kí coronavirus ó má kúrò nílẹ̀ mọ́, torí ọkọ òun tí ò kì í gbélé tẹ́lẹ̀, àsìkò lockdown yìí ó má ti rójú ọkọ òun níta. Ó wá ní kábọ̀n gbàdúrà yìí pé kí irú coronavirus kó má lọ nílẹ̀ mọ́. Ẹ gbọ́, èmi wá sọ pé ṣé àdúrà kí coronavirus ó má lọ ní ká gbà ní, àbí àwọn ìmọ̀ràn kan wà tí àwọn èèyàn lè fún wa láti ìta ilé tó lè ṣàǹfààní fún ẹ, tó lè ṣàǹfààní fẹ́mi náà, tó lè ṣàǹfààní fẹ́yìn mummy wa níta, tàbí èyí tó lè ṣàǹfààní fẹ́yìn daddy wa gan tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ pè tàbí kẹ́ ẹ tàtẹ̀jíṣẹ́. Ẹ jọ̀ọ́, ẹ dá wa nímọ̀ràn, ẹ jẹ́ ká jọ gbàrò, ẹ jẹ́ ká jọ rò ó. Àwọn èèyàn ti bá wa dá sí i. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n pè wọlé. Orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti pè wọlé. Ẹ wo iye data tí wọ́n rà, ẹ wo káàdì tí wọ́n rà tí wọ́n fi pè, tí wọ́n fi bá wa dá sọ́rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tèmi nítòsí, ẹ̀yin náà lè pè wọlé, ẹ lè bá wa dá arábìnrin nímọ̀ràn. Ẹ ṣé.
Hello, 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 ẹ ti wọlé sórí ètò.
Hello.
Hello, ẹjọ́ ta ló ń pè àti pé níbo lẹ ti ń pè wá sà?
Mr. Babalọlá ló ń pè o.
Ee, Sake.
Ẹ ò ṣe wà pa.
Mo wà pa o, ẹ̀yin tèmi.
Ẹ kú ètò.
Ẹ mà ṣe, Ọlọ́run ló máa ṣètò rẹ̀. Ẹ jọ ṣe ẹ gbọ́ program wa ti rọ̀lẹ́ yìí dáadáa?
Mo ń gbádùn ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ah, ẹ ṣé bàbá mi. Ẹ jọ, ìmọ̀ràn wo lẹ lè bá mi fún ọ̀rẹ́ mi yìí o tó ní kábọ̀n gbàdúrà kí coronavirus ó má lọ nílẹ̀ mọ́ torí ọkọ rẹ̀ tó ti tẹ̀dí mọ́lé?
Ẹ ìmọ̀ràn tí mo lè fún ọ̀rẹ́ yín ni pé kì í ṣe gbogbo èèyàn ní lórí bẹ́ẹ̀. Ẹ rí ẹ̀yin obìnrin, ẹ̀yin ló mọ ọgbọ́n tí ẹ lè fi mú wa mọ́lẹ̀.
Àbí?
Eléyìí tí wọ́n gbàdúrà pé kòró yẹ kó má lọ yẹn, yẹ ò sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni sà. Àbí o.
Jẹ́ tí kòró bá lọ, kí la máa jẹ?
Àbí? Ah, ẹ̀mí tẹ Ah, Mo sọ fún un.
Ṣé kò ní jẹun ni? Ṣé kò ní lóṣọ́? Ẹ so àdúrà ni pé tó máa gbà ṣe ẹ̀yin obìnrin, tẹ́ bá ti lè ṣe dáadáa sí wa, kẹ́ ẹ máa rojú yín lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àdúró tì yín.
Ah, ẹ mà ṣe o.
Ẹ̀yin táwọn tí ọkùnrin ń sá fún, kì í ṣe fọkùnrin náà, gbogbo akọ́ ló ṣe bẹ́ẹ̀ yẹn.
Mo sọ náà pé àwọn ọkùnrin yóò ṣe wèrè.
Nígbà tó bá délé. Tẹ́ bá fi lé ní wá lára, àdúró ti gbòòrò.
Ah, Ah,
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ilé mi ni mo máa ń láìka tí máa lọ.
Bẹ́ẹ̀ ni sà. Lọ́kàn yín máa ń fà sí. Níta wo obìnrin dẹ̀ ń fẹ́ nìyẹn.
Tí n bá ti ṣiṣẹ́ tán bá ilé mo ń lọ.
Àbí?
Torí ìdí kí ni mà?
Yes sir.
Because ilé wọn fi lé rọ̀ mí lọ́rùn.
Ah, Olúwa ṣeun.
So kò sí kan tí mo wá ń gbòòrò sí mò ní nílé.
Olúwa ṣeun.
So àìmọ̀ràn tí máa fún ọ̀rẹ́ yín yẹn ni pé kó ṣe gbogbo kan láti mú kọkọ̀ ẹ̀ máa wálé.
Ẹ ṣe sà.
Ṣẹgbọ́n mà?
Ẹ ṣe, daddy wa.
Bó máa gbàdúrà kòró akẹ́kọ̀ọ́ lọ kó jọ.
Àbí o, mo wí bẹ́ẹ̀, mo ní ṣé kò gbọ́ rí èèyàn tó pa ní China ni, ṣé ti Amẹ́ríkà ni ò gbọ́ ni, àbí ti Italy ni ò gbọ́, àbí Nàìjíríà tó wà gan, ṣé kò ti máa mọ gbogbo bó ṣe ń ṣẹlẹ̀ nísìnyí tó wá ní kíkòrò má lọ mọ́?
Àbí yẹ ò ń sọ̀rọ̀ o.
Àbí o.
Ṣé ẹgbẹ́ òyìnbó pè ní sẹ́fíìsì nìyẹn o. Kó lọ wá bó ṣe máa mójú ọkọ ẹ̀ mọ́ra.
Bó ṣe máa fi gbọ́ ojú ọkọ rẹ̀ mọ́ra tọkọ rẹ̀ ò tó fi ní jáde mọ́.
Exactly. Tó bá yẹ kó burú, tó bá yẹ kó burú ni, kó má burú mọ́.
Ah, daddy wa, ẹ ṣé.
Kọ́kọ́ tó dé, kó ti sóúnjẹ dé, kó ti wọ̀lẹ́wà tó bá ń fọkàn láì ó mọ̀.
Àbí?
Kó change ìwà ìfẹ́kọ̀ ẹ̀.
Àbí?
Bóyá ìwà ẹ̀ ò dáa, because obìnrin mi ò fẹ́ máa báyọ̀ fa wàhálà all the time.
Àbí ṣé ọkùnrin tọkàn rẹ̀ ò bá balẹ̀, báwo ló ṣe fẹ́, báwo nínú ilé ṣe fẹ́ fà sí? Ẹ wo daddy wa, ilé yín ò ní dàrú lágbára Ọlọ́run.
Kó lè fẹ́ fàyọ. Àmín.
Lórúkọ Jésù, ilé yín ò ní dàrú, èṣù ò ní ráyè láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín. Ẹ ṣé, àdúpẹ́ gan ni, ẹ ṣé.
Àmín. Ẹ kú ètò, mo gbádùn ètò yín gan-an.
Thank you, thank you sir. Ẹ ṣé sir, ẹ ṣé sir, àdúpẹ́ sir.
Ẹ Ẹ dàbọ̀.
Yes sir. Yes. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín o. Bàbá mo ráàánú gbà, bàbá mo ráàánú gbà láti orílẹ̀-èdè Amẹ́ríkà. Wọ́n ní well done o, ẹ̀kọ́ àbọ̀. Ẹ nítorí ẹ ṣìbọn rìn náà ṣókí náà ni ọ̀rọ̀ nǹkan tá a ní nírọ̀lẹ́ òní. Arábìnrin tó ní kí ọkọ òun tó ní ká bóun gbàdúrà pé kí coronavirus ó má lọ mọ́ nítorí pọ́kọ rẹ̀ ti ń gbé ilé. Òun la ní kẹ́ bá wa lù lọ́gọ̀ọ́ ẹnu, kẹ́ bá wa dánímọ̀ràn wípé àdúrà kí coronavirus ó má lọ mọ́ kọ́ leléyìí o. Wọ́n gbọ́ oríṣiríṣi ọṣẹ́ tí coronavirus ti ṣe, ṣùgbọ́n kí lobìnrin wa lè ṣe tọkọ rẹ̀ tó fi ní jáde síta mọ́, tí àwọn tẹ́rẹ́kọ̀dé àdúgbò tó fi ní gbọ́kọ ẹ̀ lọ, tọkọ rẹ̀ tó fi ní máa wọlé láago kéékèèké bó ṣe máa ń wọlé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí coronavirus tó dé? Òun la fẹ́ kẹ́ ẹ dá wa nímọ̀ràn nírọ̀lẹ́ òní. Àti pé ẹ̀yin daddy wa, kí ló fà á gan tọ́pọ̀lọpọ̀ daddy tó fi prefer kó máa lọ jókòó sí joint ju pé kó wá sí ilé, kó wá rí ìyàwó àtàwọn ọmọ ẹ̀ lọ? Ẹ́ mo sọ pé ọ̀rọ̀ tìrọ̀lẹ́ òní, pẹ̀tẹ́pẹ́tẹ́ tá a nà lábàtà ní, tá a nà ní ẹgba ni o. Bó ṣe ń ta bára ilé ló ń ta bára oko, bó ṣe ta báyé ló ta bá mi. Ẹni mo fẹ́ kẹ́ ní kálukú wa ká máa ṣa eléyìí tó jẹ́ tiẹ̀ níbẹ̀. Ẹ jọ̀ọ́, àjọrò la pé ọ̀rọ̀ yìí. Ẹ̀yin náà lè pè wọlé, ẹ lè dá wa nímọ̀ràn, ẹ lè jẹ́ ká jọ sọ bó ṣe yẹ kó rí. Ẹ ṣé púpọ̀. Ìṣẹ́jú péréte náà la ní o. Láàárín ìṣẹ́jú bíi 5 sí i, a sì lè gba ìpè.
Mo ní nọ́mbà tẹ́ máa pè sí náà lẹ́ ń wò lé ojú ìwòran yín yẹn. Ẹ̀yin mọ́mì wa náà lè pè wọlé o. Inú mi ti ẹ̀ dùn àwọn dádì wa tí wọ́n ń pè wọlé. Wọ́n dẹ̀ ń sọ nǹkan tó máa ń fà tí ọkàn ọkùnrin ò kí fi ń fà sílé. Ẹ̀yin mọ́mì wa, ẹ jẹ́ káwa náà pè wọlé, ẹ jẹ́ ká dá sí i. Ṣerú àdúrà tí ọ̀rẹ́ mi ń gbà lẹ́yìn náà ń gbà ni pé kí coronavirus ó má lọ mọ́? Abẹ́ ẹ ní ìmọ̀ràn kan tẹ́ fẹ́ bá mi dá ọ̀rẹ́ mi, ẹ ṣé.
Onídẹ̀rẹ̀ lọ́gá èdè o. Bọ́kà bá ti bímọ sílẹ̀, oró ló bí. Bọ́kà bá ti bímọ sílẹ̀, oró ló bí. Bólúfà bá bímọ.
There is a company in America, everybody call it Pleasant Services. You better call them for your event planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
they are wonderful. Ẹ ti lọ wà pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 6534434 tàbí +1 443 7608578.
ní the Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your event planning.
Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rẹ́yìn náà o. Pásítọ̀ Ayọ̀bámi Òkèdòkun, wọ́n ní more grace mà. Ẹ ṣé o bàbá mi, ẹ ṣé, àdúpẹ́ sà. Ẹ wọ́n tún sọ pé listening, àmórí listening here tẹ send yẹn, mo mọ̀ pé ẹ̀ ń gbọ́ ètò wa tìrọ̀lẹ́ òní. Ẹ mo ní arábìnrin wa, àwọn náà wà lórí ètò, àwọn yẹn ti ń dá wa nímọ̀ràn lóríṣiríṣi, pápá àwa obìnrin. Ṣé mo pé mo sọ pé ọ̀rọ̀ yìí ó jọ bí eré, kò ń ṣeré, ó jọ bí àwàdà, kò ń ṣàwàdà. Àní kí ni àwọn àwà tó wà lọ́wọ́ àwa obìnrin táwọn dádì wo kì í fi lé wálé láwọn aago nílá nílá fáwọn aago kéékèèké? Kí ló fà tí ọkàn ọkùnrin mi ò kì í fà sí àti wá sílé? Kí ló fà tọkùnrin mi fi prefer kó máa lọ sí joint, kó máa lọ ní àwọn ọ̀rẹ́ níta, kó máa lọ bá àwọn ọ̀rẹ́bìnrin ju kó wá sílé pẹ̀lú lọ́dọ̀ ìyàwó àtàwọn ọmọ ẹ̀ lọ? Ẹ àwọn dáàdi wa ti ń bá wa dá sí i. Mo ní àwa mọ́mì náà, ẹ jọ̀ọ́, tẹ́ bá lè bá wa dá sí i. Mo sọ wípé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ní eléyìí o, bó ṣe ta báyìí náà ló ta bẹ́mi náà níbi gbogbo tó ti wá ta bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tún bẹ́ẹ̀ ṣe, ẹ jẹ́ ká tún bẹ́ẹ̀ ṣe, ilé wa ò ní dàrú. Ẹ̀yin ẹ jẹ́ ká wá fi pẹ́pẹ́ furukùn. Tẹ́ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn dáàdi wa tí wọ́n bá wa sọ̀rọ̀, wọ́n lóbìnrin mi ò lọ yáyà, obìnrin mi adìjú mọ́rí bí ẹni tí wọ́n so pa ni tọkọ ẹ̀ bá ti wọlé, bíi pé bí kọkùnrin yẹn mọ̀ tiẹ̀ dé kó mọ̀ padà wọlé mọ́ láti ibi tó ti ń bọ̀ ni. Ẹgbọ́n, ṣe ru ọkùnrin bẹ́ẹ̀, ṣínú rẹ̀ lè dùn láti wá sílé? Abọ́kùnrin tó ti lọ bí iṣẹ́ látàárọ̀, tó ti ṣiṣẹ́ ṣiṣẹ́, ọkùnrin mi ò like láti máa jẹun níta, ṣùgbọ́n gbà tó bá tó délé, ẹ wo orú obìnrin yẹn. For example, ọkùnrin ti bi iṣẹ́ dé ní 2 5, ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ wá ń sa ẹ̀wà káúrá. Ẹ wò bí káúrá ṣe lè tó, even kéèyàn ṣẹ̀ṣẹ̀ máa sa ẹ̀wà olóyin, bẹ́ẹ̀ wà olóyin ò ṣe ń pẹ́ kó tó jiná tó kò tọ́. Káwá tó sọ wípé ẹ̀wà káúrá lọ́bìnrin wá ṣẹ̀ṣẹ̀ ń ṣà nígbà tọkọ rẹ̀ yọ lọ́ọ̀kan, oúnjẹ tó yẹ kó ti wà, even káti ẹ̀ lóúnjẹ ò tí rẹ̀ dìta àríró ẹ̀rí ká ní ó ń wò pé kí bàbá ẹ̀ má jẹ oúnjẹ tútù, kó tiẹ̀ kú bóyá bíi 2 minutes tí káúrá yẹn fi máa jiná. Ìyẹn kọ́, ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ ń ṣa ẹ̀wà káúrá. Ṣé bí ẹ wò, ẹ̀kọ́ ńlá mo rẹ́kọ̀ọ́ ńlá kọ́ lọ́dọ̀ ìyá ìyá mi kan. Ṣe mọ̀ pé kò sí ohun tó ń jẹ́ cooler nígbà yẹn? Àwọn màmá yẹn, wọ́n á dẹ̀ ro àmàlà. Tí wọ́n bá ro àmàlà tán, wọ́n á pọ́n sínú nylon, wọ́n á wá mú aṣọ tó pọ̀, wọ́n á yí láṣọ, yí láṣọ, yí láṣọ, yí láṣọ, yí láṣọ, wọ́n á wá lọ gbé e síbi tí ò ti lè tutù, wọ́n lè bò mọ́lẹ̀. Kò tún sí cooler nígbà yẹn o. Mélòó mélòó wà lẹ láyé ìsìn tí cooler ti wà?
Mélòó mélòó ni láyè ṣe tá à ń lo gas cooker? Mélòó mélòó ni láyè ṣe tá à ń lo stove? Ní gbogbo ìgbà yẹn tó ṣe wípé iná igi làwọn ìyá yẹn á dá, wọ́n á dẹ̀ rí i pé oúnjẹ ọkọ wọn ó ń gbóná fẹ́lẹ́, tó dẹ̀ bọ́ sásìkò tí ò ṣe pé bàbá ti dé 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 tí wọ́n á ti máa kagi àjàkó oúnjẹ tó ready. Ẹ wo, wọ́n ní ẹ jẹ́ káwa náà tún wá ara wa ṣe, àwa gẹ́gẹ́ bí obìnrin. Àwọn oríṣiríṣi míì tún wà ó tá a fi lè pe àwọn ọkọ wá sílé láì gbàdúrà fún coronavirus pé kó má lọ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tún ká wò ó. Ọ̀rọ̀ yìí gan, ó yẹ ká tún continue gan ní ọjọ́ 8, torí ọ̀rọ̀ yìí ó kì í síbẹ̀, ó kì í síbẹ̀, ó kì í síbẹ̀. Tó bá ṣeé ṣe, a sì tó máa continue, torí mo fẹ́ gbóhùn àwa obìnrin, mo fẹ́ káwa obìnrin náà pé wọlé. Ṣe é mọ̀, àwọn ọkùnrin ti sọ side tiwọn, àwa obìnrin náà ńkọ́? Kí ló fà á? Ṣe é mọ̀ pé obìnrin míì náà ò kì í ṣe wèrè? Gẹ́gẹ́ bí mo sọ pé àwọn ọkùnrin yóò kì í ṣe wèrè, pé ó ní nǹkan tí àwọn obìnrin ń ṣe tó fi jẹ́ pé wọ́n ń hùwà bẹ́ẹ̀ tí wọ́n fi wá sílé. Bákan náà tó wá ní, ẹ jẹ́ ká fi ojú kejì náà wò ó. Àwọn obìnrin náà kì í ṣe wèrè, ọkùnrin míì náà ní lọ́wọ́. Ẹ mo fẹ́ kí àwọn mọ́mì wa, ẹ jọ, ẹ̀yin náà, bóyá ẹ lè prepare àwọn question ní tó bá di next week. Ẹ jẹ́ ká tún continue nípa ọ̀rọ̀ yìí. Kí ni àwọn nǹkan tí àwọn obìnrin gan ń fẹ́ lọ́dọ̀ ọkùnrin? Ẹ ṣe. Ẹ mo nítorí àsìkò wa, torí wọ́n ti ń ṣẹ́wọ́ sí mi láti ilé agbára wípé ọjọ́ ti ń lọ. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín o. Dádì wa Adébísí Adébáyọ̀, ẹ ṣe, ẹ káàbọ̀ sórí ètò àjọrò. Ẹ jẹ́ ká tún pàdé lọ́jọ́ 8 lágbára Ọlọ́run, kẹ́lẹ́mi má gbà á. Tẹ́yìn náà bá ní bóyá ní kwẹ́sọ̀ tàbí ẹ̀dẹ̀ ní ọ̀rọ̀ míì tẹ́ fẹ́ sọ fún wa, ẹ pè wá sórí aago, ẹ fi tó wa létí. Ẹ mo ní Ọláìdé náà ni mò ń jẹ́, Ọláìdé ọ̀rọ̀ pọ̀ tẹ́ mọ̀ mí sí náà ni mò ń jẹ́. Mo sọ fún yín pé èmi nìyẹ̀rọ ọ̀kẹ́ ọlọ́fà máa jọ lálọ́mí ọmọ abíṣu jórúkọ èmi nìjàkadì kátàkìtì lóru ọ̀fà ìjàkẹ́ ìjàkà tí wọ́n ń jà lọ́fà lọ́jọ́ ọjọ́ sí. Ó ṣojú ebè, ó ṣojú poro nínú oko, ìbá ṣojú olóko ní olóko ìbá làwọn. Èmi lọ́mọ bí òmù òjẹ́ ń bọ ẹni ṣu jẹ. Èmi lọ́mọ ògbúrò oko ságàjà lọ, ọmọ ògbúrò àkàṣọ ẹ̀kọ́ bẹ́ sílẹ̀. Ẹ wọ, ẹ má ṣe kúrò níbẹ̀ òun. Dayọ̀ Agboola Radio TV náà ni ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀. Ẹ ṣe síbẹ̀, máa gbọ́ ọ, ẹ máa bá wa dá sí i. Ẹ jẹ́ ká tún pàdé lọ́jọ́ 8, kẹ́lẹ́mì má gbà ó dàbọ̀.
Akáṣọ lérí mọ bí òun rè.